من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, onáà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún kí àti ìgẹ̀fà sọ́jà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. Allahumma amin.
Àmín.
Eléyìí ni ètò yín, ètò wa Albasira, èyí tí máa ń dé sí tìgbà nìkọ̀ọ̀kan wa láti iléeṣẹ́ Amútajérò 92.5 FM tọ́kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá Estate, Àkóbọ̀ Ojúrin ní Ìbàdàn. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́.
Àmín.
Wọlé àjọ kan so rẹ.
Àmín.
Gbogbo àwọn onígbọ̀wọ́ ètò ìpátá, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú o.
Àmín.
Wọlé àjọ kan so rẹ, wọlé agbóhùn la ilaha illallah.
Àmín.
Gẹ́gẹ́ bí a ti ṣe ń ṣàlàyé lọ lórí pé kí ni àwọn nǹkan tí ó ba Islam ọmọnìyàn jẹ́, kí làwọn nǹkan tó lè gbé wa jáde kó nu Islam téèyàn ó di kèfèrí. Ọlọ́run má jẹ́ á di kèfèrí o.
Àmín.
Jẹ́ á kú sórí Islam tòótọ́ o.
Àmín.
Wọlé àjọkànṣe rẹ.
Àmín.
Wọlé agbóhùn la ilaha illallah.
Àmín.
Níjẹjọ níbi tá a dúró sí, òun náà ni pé alistihzahu bí shari'atillah, ìmáa fi ṣẹ̀ríà Ọlọ́run àbáwọn nǹkan òfin tọ́lọ́run ọba àlékè ọlá gbé wá àbí tànàbí gbé wá, kéèyàn máa fi ṣe yẹ̀yẹ́, kọ́ máa fi pa mí dín bí irùngbọ̀n, kọ́ máa fi pa mí dín, kọ́ máa fi ṣe yẹ̀yẹ́ pé orí nǹkan orí mẹ́jẹ̀ ṣe rí bí ẹ̀há, kọ́ máa fi pa mí dín, kọ́ máa fi ṣe yẹ̀yẹ́.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lẹ́ sí pàtà tó jẹ́ ṣẹ̀ríà àti ní ntànàbí ti ṣàlàyé rẹ̀ fún wa sallallahu alaihi wasallam, kẹ́nìkan máa fi pa mí dín, ẹ sọ fúnru ẹni pé Ìsìláàmù rẹ ti bàjẹ́ o. Kílẹ̀ rí wa àti sọ ní jẹjọ, Ọlọ́run ní kúl abillahi wa ayatihi wa rasulihi kuntum testahzihun. Ọlọ́run ní wà nábì mọ́ bá ń bí ẹ́ léèrè, sẹ́mi Ọlọ́run ni àbá ayé èmi Ọlọ́run àbójíṣẹ́ mi, kuntum testahzihun, òun lẹ́ fi ń pa mí dé tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́. Sẹ́mi Ọlọ́run ni mo tó fi ṣe yẹ̀yẹ́ lọ́dọ̀ yín ni, àbánàbí lẹ tó máa fi pa mí dín, àbí àwọn àyà tí ń kà fún yín ní Al-Qur'ani pọ̀ Ọlọ́run ló wí báyìí, ànàbí ló wí báyìí, ṣé ń lẹ fi ń ṣe yẹ̀yẹ́ ni? Sọ yìí pé kọ́dí káfárí tún bá dá ìmọ̀ látàtàdìrú, ẹ má wá wùjáde kankan o. Kọ́dí káfárí tún bá dá ìmọ̀ nìkan, Ọlọ́run ní ẹ ti di kèfèrí lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti gbọ́ Ọlọ́run gbọ́ tẹ́lẹ̀. Ẹ rí i pé àwọn tọ́lọ́ ń bá wí ń bẹ̀ wọn, àwọn tí wọ́n pera wọn ní mùsùlùmí ni, Ọlọ́run sì nọlifá Ìsìláàmù wọn látara kíni o? Látara ìmọ̀ fi àyà Ọlọ́run ṣe yẹ̀yẹ́, látara ìmọ̀ fi òfin Ọlọ́run ṣe yẹ̀yẹ́, látara ìmọ̀ fi ànábì ṣe yẹ̀yẹ́ àbí ntànàbí ìbámu wa sallallahu alaihi wasallam. A ti ṣàlàyé eléyìí níjẹjọ. Lónìí níbo láti gbé jàmáà? Ẹ má jẹ́ àfi àwọn nǹkan yìí ṣeré, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa nínú ilé. Gbogbo àwọn nǹkan tá à ń kà fún abọ́là ti bẹ̀rẹ̀ tó jẹ́ pé káwé ò tó dé, àwẹ̀ ti kú bí oṣù 2 láti wà lẹ́nu rẹ̀ tá a ti ń kà 10 náà la sì ń lọ o. Àákàfi bíi méjì kan kún lẹ́yìn 10 tí ó jẹ́ 12, torí pé ó ju 10 lọ. Ṣùgbọ́n 10 ni àáfàá wa Muhammadu bunu Abdul Wahab òun ni wọ́n kà, tó jẹ́ pé làwọn èèyàn fi ń sọ wá ní wàhábíyà, àwọn alákìdá wàhábí, kọ̀sákìdá wàhábí kẹ́kẹ́ ju pé bàbá yìí mú ọ̀rọ̀ Ọlọ́run wá, ó sì ń fi àdíìsì ànábì tì.
Sallallahu alayhi wa sallam.
Bàbá kọ́ lọ́lọ́rọ̀ o. Ẹ rí i pé gbọ́dọ̀ tá à ń sọ àsọ yìí pé bàbá wa sọ báyìí, kò sí bàbá sọ o, Ọlọ́run wí la fi ń tì ànábì wí.
Ọlọ́run ló wí, ànábì ló wí, ọ̀rọ̀ mìíràn lẹ́yìn rẹ̀ irọ́.
Nínú àwọn nǹkan tí ó lè gbéni jáde kúrò nínú Islam, Òun náà ni tẹfdilu adiyi ghairi nabiyyi sallallahu alayhi wa sallam, kéèyàn ò tún máa gbọ́lá fún ìlànà ẹlòmíì tó yàtọ̀ sí ìlànà ànábì wa sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfa wọn jẹ́ kó yé wa, wọ́n ní mani i'taqada anna adiya ghayri nabiyyi sallallahu alayhi wa sallam akmalu min adiyihi. Ẹnikẹ́ni tó bá dàdí ọ̀kan yìí pé ìlànà kan tó wà tó dáa ju ìlànà ànábì lọ tàbí tó pé ju ntànàbì mú wa lọ.
Sallallahu alayhi wa sallam.
Aw anna hukuma ghayrihi, tàbí ká sọ pé ìdájọ́ ẹni tó yàtọ̀ sànàbì ahsanu min hukmihi, ó dáa ju ìdájọ́ ànábì lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ o. Ànábì gan yan lójú ayé rẹ̀ o. Nígbà tánábì wọ̀lú Màdínà, àwọn ará Màdínà wọ́n ní àwọn máa ń gbé bí àti ẹ bá gbé nǹkan èso, nǹkan oko báyìí, wọ́n máa ń gbé gunra wọn báyìí, òní yóò tó wù. Ànábì bá ní ẹ kò ní túmọ̀ kẹ́kẹ́ jẹ́ ni wọ́n bá ṣe ní ọ̀bà wù mọ́ ní wọ́n bá bá ànábì pé àwọn ọmọ gbé kéde gunra wọn. Ànábì ní ẹ wá antu alamu bí umuri duniyakum, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ sì máa ń ṣe, ẹ máa gbé gunra wọn padà kó fi máa wù. Ntọ́lọ́wọ́n balẹ̀ kọ́ lára mi sí ní ọ̀rọ̀ ẹ̀sìn sallallahu alaihi wasallam. So ẹ torí pé tí wọ́n máa dà pọ̀, wọ́n mọ̀ ní ẹ ṣé bídíà so lancet, ṣé bídíà náà kọ́ lancet, ẹ̀ bídíà kọ́ ni mọ́tò tẹ́ ń gòyè. Àlọ́rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ. Ẹnikẹ́ni tó bá gbà yìí pé ìdájọ́ ẹnìkan ń bẹ tó tún lóore ju ìdájọ́ ànábì lọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ibi tí ànábì dájọ́ sí kò bá ànábì gbé bẹ́ẹ̀, ọwọ́ à ń lọ ń gbèdájọ́ ẹlòmíín wá. Àfààní kálẹ̀dínà yufaddiluna hukma tawagit ala hukmihi fa huwa kafirun. Gbogbo ẹni tí bá tó ń gbọ́lá fún ìdájọ́ àwọn míì, gbogbo kullu ma ubida min dunillahi fa huwa tagut. Gbogbo táwọn yẹn bá ti ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, tọ́gùtù nu, àwọn òòṣà nu. Gbogbo ẹni tí bá ti ń gbọ́lá fún nǹkan míì. Nàbí sallallahu alaihi wasallam, ok, nígbà wọn bá nàbí léèrè pẹ̀lú àsàlátù wo ni a ṣe, ànàbí ṣàlàyé, ẹnìkan wá ní ẹ ṣé wọ́n sì pè fún ànàbí bíi nǹkan míì ni wáyé tó fi wá sọ ìtọ́lọ́lá jù lọ òní tí ìwọ fẹ́ máa ṣe yìí.
Yóò fi tànàbí lẹ̀.
Ó sì fi tànàbí lẹ̀.
Sallallahu alaihi.
Ànàbí ṣàlàyé bá ti ṣẹ̀sìn fún wa. Àwọn èèyàn kan sọ pé sẹ́wù kan ló dì sáyẹ̀nsì fáwọn báyìí pé káwọn máa ṣe báyìí. Ṣé sẹ́wù yẹn lọ fẹ́ tẹ̀lé àbánàbí? Gbogbo ẹni tó bá ti lè gbà báwọn, àwọn àfáà ní irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí o. Tó o bá ti lè gbọ́lá fún ìlànà ẹnìkan lórí ìlànà ànábì wa sallallahu alaihi wasallam, àwọn àfáà ní irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí. Torí pé ànábì wa sallallahu alaihi wasallam, Ọlọ́run ti kọ́lífà rẹ̀ yìí pé wa ma yantiqu anil hawa.
Wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha.
Torí ntọ́lọ́run fi gbá ànábì gan dìde, òun náà ni pé kọ́ wa tọ́ wa sójú ọ̀nà. Ìtumọ̀ pé ó jẹ́ ànábì náà nu, ìtumọ̀ pé ẹlẹ́gbàgbọ́ nu, bó ni ó sì wá tọ́ yín sójú ọ̀nà tọ́ wà gbọ́ yìí pé ìlànà tó tọ́ yín sì yo àwọn kan tó ń bọ̀ lẹ́yìn rẹ̀ tí ẹ tó wá gbọ́n jùlọ. Tó bá jẹ́ pẹ́lú mi ń bẹ tí ó lóore jó ń ṣe Ọlọ́run lọ ni, ẹni yẹn lọ́lọ́run ó gbèsè lé lọ́wọ́. Torí pé ọwọ́ anọ́rọ̀ Abdullahi bin Mas'ud, Abdullahi bin Mas'ud ní Ọlọ́run ọba àlekíọ́lá nadhara Allahu ila qulubil ibad, Ọlọ́run wo gbogbo ẹ̀mí aráyé pátá, fàwájàdà kọ́líbà Muhammadin khayra qulubil ibad. Ọlọ́run wá rí i pé ọkàn ànábì ló lóore jù nínú gbogbo ẹ̀dá tó ń dá. Fàtàtàhù birisalatihi wàstọ̀fàhù. Ọlọ́run ọba àlekí ọlá wá dá sàlẹ́sà, ó ṣe ní ànábì rẹ̀ pé ìwọ ni màá gbéṣẹ́ lọ́rùn, ìwọ ló dáa jù nínú ẹ̀dá. Ìdá yẹn tó dáa jù nínú ẹ̀dá, ọkàn yẹn ló dáa. Ọlọ́run tó wá ní wọ́n ṣe operation gbáyà fún lẹ́ẹ̀mẹ́ta.
Sallallahu alayhi wa
Kó tó wá mú rìnrìn àjò tẹ́nì kankan ò rìn rí. Ṣé ìwùtọ́ wa fẹ́ tẹ̀lé àbílànà ẹlòmíì tó fẹ́ tẹ̀lé sí gbogbo orú nǹkan báyìí ṣẹlẹ̀ sónú gbèsè ayé? Kánàbí yẹn wá sọ̀rọ̀ kéèyàn tó wá máa yiri ẹ̀ wò, irú ẹni bẹ́ẹ̀ ó ti ń jẹ ní bèbè kèfèrí o. Torí pọ́lọ̀ ń gẹ́ ń sọ yí pé ẹ wá ń bì, ànábì tí mo gbé kalẹ̀ fún yín, yẹtìlú àléhìm ayatihi wa yuzakkihim mọ̀wùlẹ̀ká. Ọlọ́run náà ànábì yìí òní ó máa ka àwọn ayé mi Ọlọ́run fún yín, tí ó máa fọ̀ yín mọ́, tí ó máa kọ́ yín, wa yu'allimuhumul kitaba wal hikmata. Òní ó máa kọ́ yín ní Quran, òní ó máa kọ́ yín ní sunna. Al-hikma bẹ́ẹ̀ bí máa ná as-sunna. Ọlọ́ni wa in kanu min qablu láfi dalalin mubin. Bó ti jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú ọ̀nà àṣìṣe, ọ̀nà àánú lẹ́wà, ànábì yìí ni mo ní kó wá júwe ọ̀nà fún yín. Ó dẹ̀ júwe ọ̀nà fáwọn sàbẹ́, àwọn sàbẹ́ rẹ̀ gbàmọ̀nà yẹn tánàbí fi jáde láyé wọn ò change ẹ̀. Ìgbànàbí jáde láyé táwọn ò tó change ẹ̀. Àwọn tó tẹ̀lé wọn náà gbà bẹ́ẹ̀ yìí pé oríire rèé. Lẹ́yìn àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé àwọn eléyàn, òní wàhálà ń dé o.
Ní kálukú wa ń wò pé ó yẹ kí òfin ànábì ò ti expire, wọ́n sọ di tayé pé ẹ jẹ́ ká gbànà ìlànà sẹ́wù míì. Àwọn èèyàn ń gbọ́wọ́ nǹkan míì tí èyí sọwọ́ ní tànàbí mú wa.
Sallallahu alaihi wasallam.
Gbogbo tó fẹ́ sọ yìí, sọ ànábì ọ̀ká wọn sàbíjọ lójú ayé rẹ̀, sọ ó fún ọ nírú tí wọ́n ń ṣe lónìí nínú ẹ̀sìn, ṣe ń tànàbí fi rẹ̀ kó tó jáde láyé nù, sallallahu alaihi wasallam.
لو كان
Ọlọ́run ní afa hukumali jahiliyyati yabghun.
أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون.
Ọlọ́run ní ṣèdájọ́ àìmọ̀kan náà làwọn èèyàn tó ń wá sílẹ̀ tó ń wá káàkiri. Ta ló mẹjọ́ dàbí Ọlọ́run? Ta ló mọ nǹkan ṣàlàyé bí Ọlọ́run? Ta ló mọ nǹkan yànnànà bí Ọlọ́run? Ta ló mọ ọ̀rọ̀ sọ bí Ọlọ́run? Ta ló mọ nǹkan òfin gbé kalẹ̀ bí Ọlọ́run? Òfin ayé pátá, gbogbo òfin ẹ bá sí constitution 19 kìíní kan, kẹ́ ẹ tó yí kó 1999, kẹ́ ẹ yí sí 2020, any constitution, kódà kẹ́ ẹ mú gbogbo sánà àgbáyé tí wọ́n jẹ kìíní kan sáwọn ẹ̀yìn kó tó gba kìíní kan sáwọn, gbogbo nítorí ọgbàlà yé tí wọ́n bá jókòó kalẹ̀, àwọ̀ ọmọ sọ fún wọn pé gbogbo ọpọlọ tí wọ́n fi gbófin kalẹ̀ àdínkù ni. Òfin tọlọ́run lọ́wọ́ mọ̀ borí rẹ̀ ń bẹ̀, ibi tọ́lọ́run bá fọwọ́ wá sí la gbọ́dọ̀ dùn sí. Nínú Suratu Nisa aya 60, Ọlọ́run ní alam tara ilal ladina yaz'umuna annahum amanu.
ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا.
Ọlọ́run ní wà nàbí sọ̀ wá rí àwọn tí wọ́n ń lérò yìí pé àwọn gbọ́ lọ́hùn, àwọn gbàgbọ́. Kí ni ẹ gbàgbọ́? Bima
أنزل إليك.
Tí wọ́n gbà yìí pé àwọn gba nǹkan tá a sọ̀kalẹ̀ fún wa nàbí, tí wọ́n gbà pé àwọn gbàgbọ́ yín alukur'an. Kí la sọ fún ànàbí? Kur'an ni o. Sẹ́yìn arìn wọ́n sọ fún ànàbí? Sẹ́yìn arìn ní wọ́n sọ̀kalẹ̀ fún ànàbí? Ìwọ tó ní kí wọ́n máa tẹ̀yìn arìn káàkiri, ẹ béèrè pé ṣé ń gbà tí Ọlọ́run sọ Kùránì kalẹ̀, yẹn rìn wà nù tọ́lọ́run sọ fún ànàbí?
وما أنزل من قبلك.
Wọ́n tún mọ́ láwọn gba ogbó tí àtọ́sáájú gbọ́.
يريدون أن يتحاكموا إلى الطاغوت.
Ọlọ́run ní wọ́n kàn ń pẹnu kékeré, gbogbo tí alága gbọ́, àgbà wà nábì náà gbọ́. Ọlọ́run ní tí wọ́n sì ń fẹ́ náà ni pé kí wọ́n máa gbé ìdájọ́ wọn kọjá wípé gbogbo tí wọ́n bá ṣe, ẹni tó yàtọ̀ sọ́lọ́run òun ni wọ́n máa gbọ́lá fún ìdájọ́ rẹ̀ ju tọ́lọ́run lọ. Àwọn tọ̀wàgìt, àwọn ọlọ́run wẹrẹ míì tí wọ́n ń ṣe kí ni o, tí wọ́n ń sìn, àwọn ṣéwùṣéwù, àwọn karambani tí wọ́n máa dìsáyẹ̀sìn fún wọn tó yàtọ̀ sí ntọ́lọ́ mú wa.
وقد أمروا أن يكفروا به.
Ọlọ́run ní àti ti pa wọ́n láṣẹ ipe ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run o, ẹ gbọ́dọ̀ kọ̀yìn sí gbogbo nǹkan míì tẹ́lómi bá mú wá tó yàtọ̀ sánàbí o, àti pa wọ́n láṣẹ rẹ̀.
ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا.
Ọlọ́run ní Sátánì sì ní tẹ́ ń wò yìí o, ó ti sọ wọ́n nù. Ìtẹ́sùfẹ́ náà ni pé kó sọ wọ́n nù, kó gbé wọn kó nílànà tànàbí, kí wọ́n máa wọ̀gbẹ́ lọ ní wọ̀gbẹ́ tó jẹ́ wípé bí wọ́n fọn fèrè ajá tí ó sọnù ní gbọ́ fèrè ọlọ́dẹ ni o, wọ́n á padà wà lé mọ́ o. Ọlọ́run ti jẹ́ kó yé wa báwọn. So nínú àwọn nǹkan tí máa ń gbé ní jáde kúrò nínú ẹ̀sìn, òun láti ṣàlàyé òun. Ìmíì tá a gbọ́dọ̀ lọ kíyèsí, kì í sọ̀rọ̀ ẹbọ nìkan àti yẹn nàna rẹ̀ bọ̀, òun náà ni pé búgúdù ṣàrọ̀ ilẹ̀ Islam, kéèyàn ò kórìíra ọ̀tọ̀ ní kéèyàn fi nǹkan sí ẹ̀yẹ tá a ṣàlàyé ń jẹjọ́ o, kéèyàn ò kórìíra ṣẹ̀ríà Ọlọ́run, ṣẹ̀ríà Islam.
Kàn nífẹ̀ẹ́ rẹ̀ náà ni.
Kò kàn ó sì sá kórìíra ṣẹ̀ríà Islam. Ó ní ó ń ṣe kódà àwọn àáfàá ní man abugada shay'an mimma ja'a bihi ar-rasul.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó bá kórìíra nǹkan kankan nínú tànàbí mú wá lẹ́sìn, tó mú wá fún alẹ́sìn, tó wá kórìíra rẹ̀, walau amila bihi, kódà kó máa ṣe nǹkan, faqad kafara, irú ẹni bẹ́ẹ̀ ti di kèfèrí. Kódà kó ń ṣe nǹkan yẹn tí ń ṣe ọ̀nkàn ní wàhálà àkànṣe kínní ni èmi gan ọ̀gbá tiẹ̀ à ọ̀gbá tí kínní. Ọlọ́run ní dhalika inú suratu Muhammad aya 9, Ọlọ́run ti ń sọ̀rọ̀ bọ́ tẹ́lẹ̀, ibi tá a fẹ́ lò mẹ́ ni pé Ọlọ́run ní dhalika.
Naam. ذلك بأنهم كرهوا ما أنزل الله.
Ọlọ́run ní tí mo fi ní iṣẹ́ wọn ti bàjẹ́, tí mo fi ní wọ́n ti dọmọ ná, tí mo fi ní ìgbàṣẹ́ wọn mọ́, Tí mo fi ní mo yọ wọ́n kò nu Islam, tèmi Ọlọ́run fi sọ pé mo báṣẹ́ wọn jẹ́sẹ́ tí wọn ò ní débà nǹkankan wájú èmi Ọlọ́run. Kí ló jẹ́ ń sọ bẹ́ẹ̀? Òun náà ni pé bí annahum karihu
ma anzala Allahu.
Wọ́n kórìíra òfin èmi Ọlọ́run tí mo sọ̀kalẹ̀.
La ilaha
Àwọn ẹni tọ́lọ̀ ń sọ yìí, àwọn mùnàfíkì ni o, tí wọ́n wà nílùú Mọ̀dínà, tí wọ́n láwọn ń dó lẹ́yìn ànábì, tí wọ́n ti bí ẹni pé sàbí làwọn ohun èdè ẹ̀sìn sàbí ntí ọ̀yá wọn tí wọ́n sọ pé mùnàfíkì wà nù sàbí nu, because Ọlọ́run ti nullify wọn pé Islam wọn ti bàjẹ́. Ṣé ẹni Islam ẹ̀ bàjẹ́ lọ́mọ sí mọ́ kí sàbí àìmọ̀ definition sàbí ni wọn ò ní gbogbo ẹni tọ́lá ànábì sójú tó gbàgbọ́ tó dẹ́kun lórí ìgbàgbọ́ yẹn là ń pè ní sàbí. But àwọn eléyìí gẹ́gẹ́ mùnàfíkì òwúlẹ̀ jẹ́ mùmínì, ṣùgbọ́n Ọlọ́run yóò kó wa papọ̀ níjọ́gbé àríkìámọ̀ nítorí bí ẹ ṣe bọ́lọ̀ ń lò láyé. Àwọn ó rò pé àwọn ti rọ́lọ́ ń tàn bá ń lójú ara wọn, Ọlọ́run náà wá bá wọn lò bí wọ́n ṣe bá lò, yóò kọ́ kó ọ papọ̀ mọ́ inú wọn náà ti máa dùn pé àwọn ti jẹ lọ. Gbogbo tí wàá máa ṣẹlẹ̀ sí wọn ṣẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn, yóò ṣẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Ọlọ́run ní tójú orí bá náà ní kékeré o, kárí ihu
ma anzala Allahu.
Wọ́n kórìíra ń tẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ ni fa àbátọ̀ àmàlàhùn, látara pé wọ́n kórìíra rẹ̀ mo sì bá ṣẹ́ wọn jẹ́. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ má mọ̀ kórìíra àwọn ọmọ yín tí ẹ ń ṣe súnà kẹ́ ẹ wá fi baṣẹ́ ara yín jẹ́, torí pé wọ́n ti gbé èrò bú sí yín lórí ọ̀rọ̀ súnà ká àwọn málùsùn náà, àwọn kiri kan wọ́n ní kí tiẹ̀ ní òun ò tiẹ̀ fẹ́ rí dúdú tọmọ ń wọ̀ náà ni mo kórìíra rẹ̀. Ńlá àwọn ìyàwó àwọn sàbẹ̀ wọ̀ o, ńlá àwọn ìyàwó ànábì wọ̀ o, sallallahu alaihi wasallam. Má sọ pé o kórìíra rẹ̀, kọ́ má jẹ́ pé ìrun rẹ tó ń kí, ààwẹ̀ rẹ tó ń gbà, wọn ò ní gbà o. Wọ́n ti bàjẹ́, wọ́n ti ó ti di waste o, wọ́n ti dànù o. Ó ní kí ni ẹ̀ akẹ́kọ̀ọ́ bí o tiẹ̀ bójú òun tiẹ̀ kórìíra rẹ̀. Ẹlòmíì torí ìwé rọ́pẹ́pẹ́ kan tó kà kẹ́ what is barbaric idea hẹ́n èbó ẹ̀kọ́ àbí barbaric àbí ó rí yàrá tó bá yá. So ọmọ gbogbo illiterate. Ah, so báwo lè yẹn ṣe máa kóró mo ti irun gbẹ yẹn olóyè tiẹ̀ gbólóǹtọ́ sọ Ọlọ́run ní tó jẹ́ ń baṣẹ́ wọn jẹ́ ni pé dhalika bi annahum karihu ma
anzala Allahu.
Aya Quran là ń ka yìí, Suratu Muhammadu ni, aya ẹlẹ́ẹ̀kẹsàn-án, Quran chapter 50 verse 9. Kì í sọ̀rọ̀ dádì ẹnì kankan bá bẹ́ẹ̀ máa bínú lọ jábẹ́ dànù nù Kùránì, bọ́ já dànù ọ wà níbi ọ̀dọ̀ tí kálukú yòókù. Ọlọ́run ní dhalika, àní tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé
Annahum karihu ma anzala Allah.
Wọ́n kórìíra tẹ́mi Ọlọ́run sọ̀kalẹ̀. Ìwọ béèrè pé ṣé tí wọ́n sọ ṣé ò sí nù Kùránì ni? Ẹ̀ á wà nù Kùránì, ọ wà nù súnà nàbí. Gbogbo tó bá ti wà nù súnà ti wà nù Àlùkùránì, torí pé bọ́lọ́run sì sọ Kùránì kalẹ̀, ó sì sọ súnà kalẹ̀. So gbogbo tó ń sọ kẹ́ ah wàlẹ́ òun tiẹ̀ kórìíra, ah ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀, ìyàwó kan wàhálà kan, ìyàwó méjì wàhálà méjì, òun kórìíra rẹ̀, mọ kóyàwó jọ tó ń tó lọ kórìíra. Á wà béèrè pé sọlọ́run aláwọ̀ rẹ̀ nọ́ọ̀sì àbí òsì nọ́ọ̀sì? Tó bá lọ́wọ́ nọ́ọ̀sì bọ̀ tí wọ́n kórìíra rẹ̀ ni iṣẹ́ rẹ̀ ti bàjẹ́. So ti rí nǹkan báyìí, ẹ̀yin obìnrin tẹ́wẹ̀ kí wọ́n fẹ́ yàwó léyìn tẹ́wọ̀n pé wàlẹ́ òun tiẹ̀ lọ, òun fẹ́ lọ jábí àyà sọ́ọ́tún nìsan kó wọ́n já dànù. Ah, olówó kórìíra bẹ́ẹ̀, ó ní bóun ṣe láìkì Islam tó, wàlẹ́ abala bẹ́ẹ̀ nìkan ló ń kórìíra. So ibi tó olówó kórìíra pé ìyàwó kejì, ìyàwó kẹta tó olówó kórìíra, ah, sọ ọmọ pàrọ̀ òfin Ọlọ́run ni tọ́lọ́ ń ṣe lẹ́tọ̀ọ́ ní tó olówó kórìíra, mọ́mọ́ wéṣì irun rẹ̀. Ọlọ́run ní dhalika bi annahum
ذلك بأنهم كرهوا ما أنزل الله.
Ọlọ́run ní tó jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé karihu ma anzalallah, àní akórìíra ń tẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀. Àwa béèrè pé ṣé kò sí àyà nínú Kùránì ni pé masina wàsùlàṣà wàrúbà ọlọ́wà ń bẹ̀, ṣùgbọ́n wọn láìka àyà a okòbá rẹ̀ ní Islam bá bàjẹ́. Ṣé ẹ rí i pé a ti fọwọ́ wa fa sọ̀lọ̀ àbí kí Yorùbá máa ń kó báyìí, a ti fọwọ́ ra fa wàhálà. Àní tọ́lọ́ ń bá gbé wa, kódà kọ́ ọmọ tí ì ṣe kọ́kọ́ nífẹ̀ẹ́ rẹ̀, oríire kan kọ́kọ́ nù, kọ́kọ́ tiẹ̀ máa nífẹ̀ẹ́ rẹ̀, kọ́ mọ ní ah ẹsẹ̀ à ń jà fún kíní kan, ẹ wò, ẹ dákun, ẹ má kó bá mi wájú Ọlọ́run, ara ẹ̀sìn ni mo nífẹ̀ẹ́ rẹ̀. Kódà kọ́ ọmọ ṣe ọgbọ́n táwọn àbá sọ ẹ̀, kódà bí yẹn ń ṣe tọ́lá àwọn mùnàfíkì tọ́lọ̀ ń sọ àyà yìí lé lórí, wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ tí wọ́n kórìíra hàn. Àbọ̀ ọmọ ni wọ́n máa ń ṣe àwọn iṣẹ́ tí wọ́n kórìíra, ṣùgbọ́n Ọlọ́run ní àní tó ń ti bí wọ́n ṣe ń ṣe òun, mo ṣe ṣe wọn ní waste product.
فأحبط أعمالهم.
Ọlọ́run ni mo bá ṣe wọn jẹ́. Ẹ dákun jẹ̀mọ́, à má kórìíra irùngbọ̀n, má kórìíra ṣòkòtò Pé à ń ṣòkòtò kẹtọ ọ̀kẹ́ mọ́jà àwọn àáfàá bú yọ ọba yé rẹ jẹ́, tọ́jà wípé àwọn gan ni ń gbé kórìíra ẹ̀sìn sáwọn èèyàn lẹ́mìí, nítorí pé wọ́n ti rí i pé àwọn tí wọ́n gbá súnà mú ìní ń jásẹ́ àwọn. Wọ́n wá wò pé kíní kan, àwọn ọmọ tí ò ní jẹ́ kíní kan kúlẹ̀, àwọn tí ò ní jẹ́ kíní kan lọ́wọ́lẹ̀, àwọn lórí kí ló dé? Kò sí pé inú ẹ̀sìn ẹ mọ̀ wọn ra yín lépè mọ́. Dáadáa ni ẹja máa fẹnu ara sọ. Tọ́ ọ bá jólùgbàgbọ́ òdodo tòótọ́, gbogbo ń tọ́lọ́ ń bá gbé wá ń ló ṣe kí ni o, ó nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ ń bá ti wá nífẹ̀ẹ́ Ọlọ́run, yóò nífẹ̀ẹ́ òfin tó bá ṣe. Bí ọmọ ni tó lòun nífẹ̀ẹ́ bàbá àwọn àbó òun nífẹ̀ẹ́ ọmọ àwọn, ṣùgbọ́n òfin tẹ́ bá sínú ilé òun ò lè tẹ̀lé, àmọ́ mo nífẹ̀ẹ́ yín o. So nífẹ̀ẹ́ rẹ̀ báwọn.
Wàláhì kò nífẹ̀ẹ́.
Ọlọ́run tẹ́ ń sọ náà Al-Qur'ani, Ọlọ́run ní walladhina amanu ashaddu hubban lillahi. Sẹ́ra àwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo tòótọ́ nínú Suratul Baqara àyà 165, Ọlọ́run ní ìfẹ́ tí wọ́n sí Ọlọ́run ó légbà kan jọrin lọ. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run pọ̀. Ọlọ́run lẹ̀ tó sọ fún anu Suratul Nisa àyà 65, Ọlọ́run ní fala wa rabbika mọ́ká. Ọlọ́run ní ọ̀rọ̀ òrí bẹ́ẹ̀ tí ń sọ̀hún òtẹ́ ń kílèmù pé ẹgbẹ́ Ọlọ́run gbọ́. Wa rabbika, mò ń fi Ọlọ́run ọba wa ànábì ìbúra wípé la yu'minun, ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Torí kíni wọn ẹ̀ létí ìgbọ́ Ọlọ́run gbọ́ o. Fala wa rabbika la yu'minun, wà ànábì máa sọ fún wa pé wọn ò létí ìgbọ́ Ọlọ́run gbọ́ hatta yuhakkimuka, tí wọ́n fi máa jẹ́ kí wà ànábì ọ̀wá jẹ́ ní tí ó máa dájọ́ fima shajara bainahum, ibi ń tó bá dìjà láàrin wọn. Eléyìí ní yanrìn dá, eléyìí ní ọ̀dà. Sórí pé ẹ̀ tí ìgbọ́ Ọlọ́run gbọ́, ẹ wá kóòtù àdìsí ibi tánàbí ti kọ́ àwọn sàbẹ̀ yanrìn. Àwọn kẹyìn kíní kẹdà kíní kọ̀ọ̀dà. Ọlọ́run lé òtí ìdolùgbàgbọ́ òdodo hatayo hakimuka, àwọn òtí ìdolùgbàgbọ́ òdodo tí wọ́n fi gbà kó wà nábì ní kọ́ wá dájọ́ fíìmà ṣájára bainahu, ibi tí bá ń dá wàhálà lẹ̀ láàrin wọn. Kí ní dá wàhálà lẹ̀? Àìmọye iṣu ní dá wàhálà lẹ̀ láàrin wa. Tábà ní ẹja wa lọ bí tánàbí sọ pé ẹ wá fẹ́ sọ pé àwọn bàbá tí wọ́n ṣe kékeré kan, ṣé bàbá lọ́lọ́run dá kọ́nu Kùránì? Sọbi tọ́lọ́run ti dá kọ bàbá, sọbi tọ́lọ́run ti dá kọ bàbá nínú àdìsí. Ànábì lọ́lọ́run ní àtẹ̀lé. Bàbá lè ṣe mistake. Ẹni bàbá tó bá rí ọjọ́ ó lè ṣe mistake, torí pé kì í ṣe màsúm. Wọn ò bá fọgbá àyà rẹ̀, wọn ò mú travel lọ bí ọmọ ànábì lọ.
Sallallahu alaihi wasallam.
Òkọ́ lọ́lọ́run rán sí wa. Bàbá tó ju bàbá lọ náà là ń sọ ẹ̀. Tọ́wọ́ ní àwọn àgbàlagbà òkè sàgbàlagbà sọ́jà àwọn sàbẹ̀ lọ ni. Gbogbo àwọn bàbá tá à ń dakọ̀ ẹ̀, ṣé wọ́n tó sàbẹ̀ lọ́jọ́ orí ni? Àgbàlagbà ti jẹ àgbàlagbà lọ́nà, àgbàlagbà ti gbàgbàlagbà pọ̀n, àgbàlagbà ti gbàgbàlagbà mi, àgbàlagbà tó ju àgbàlagbà lọ. So bóyá bí àwọn sàwọn ọmọ tí ń dá sàwọn ò ní àgbàlagbì ẹ̀, àwọn àgbàlagbì là ń sọ. So àgbàlagbì ni ọba àgbàlagbà. So àwọn sàbí ju everybody lọ. Ọlọ́run ni wọn ò létí ìdolùgbàgbọ́ òdodo hatta yuhakkimuka fima shajara bainahum wa yusallimu taslima. Wọ́n wàá jupájusẹ̀ lẹ̀ síbi ń tọ́ ọba. Ok, thumma la yajidu fi anfusihim harajan. Wọn wà ní rí kínníkínní kan, kò ní sí ìbànújẹ́ kankan níbi tí wà nábì bá dá. Bí ẹ ti ṣe ni wọ́n gbà bẹ́ẹ̀, bá nàbí ṣe ní olùgbèsè ayé ni wọ́n gbà bẹ́ẹ̀. Wọn ò ní gbé kórìíra ń sẹ́mi, wọn ò ní sọ kí wàláì mọ̀ kan sí kíní yẹn ni mi ò láìkẹ́, wàláì lè àti mi ò láì kódà kíní yẹn inú gbẹ̀yìn máa ń jẹ́ kéèyàn look old. Ànábì náà so ẹ wo, in fact dáàdi wa gan, wàláì wọ́n ṣe mistake, wọ́n ti bímọ pọ̀ jù náà. So wọ́n kàn lọ tó ìyàwó jọ rẹ̀. Mi irú life dáàdi wa yẹn mi ò fi tọrọ, because wọ́n kàn ojú wọn ló dúdú gbà náà. Ojú ànábì náà dúdú náà bí. Ọlọ́run ní wa yusallimu taslima. Wọ́n wàá jupájusẹ̀ ẹlẹ́tẹ̀ pátápátá ní ti jupájusẹ̀ ẹlẹ́. So eléyìí wà nínú àwọn nǹkan tí ọmọ ń gbéni jáde kó nínú ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹta tá a mẹ́nu balẹ̀ ara sọ díẹ̀ ń bẹ̀ orí ẹ̀ láti wá bẹ̀rẹ̀ níjọ́ mẹ́jọ, torí pé ká fi lè gba ìbéèrè wọlé. Òun náà ni pé tajwizul khuruj an shari'atillah. Kéèyàn gbà pé àwọn kan ń bẹ wípé òfin Ọlọ́run ò kó wọn sínú. Ká ọgbà káwọn kan ń bẹ ah àwọn bàbá kọjá kú. Irú rẹ̀ ní tí ń ṣẹlẹ̀ kẹ́nìkan ọmọ ní tí ẹ bá gbókùú nù sàárè, wọn ò ní bí léèrè. Àwọn àfáà ní mẹ́ni ìtakọ̀dà, ẹnì tó bá ilé gbà anna bàdàn nurse ipe apá kan àwọn èèyàn kan ń bẹ yasa uhuli khuruju an shari'ati Muhammadin, pé ìgbàláyè wà fún kó jáde kó ń pa pé àwọn òfin kan bẹ́ẹ̀ nù Islam tí ò kóró àwọn sínú, wọ́n ti dé level 17, pé wọ́n ti dé mọ́rítàbà kan, wọ́n ti dé ipò kan wájú Ọlọ́run. Àwọn bàbá wọ́n lè máa jọ̀sán náà àwẹ̀, àwọn wàlíyọ̀ Ọlọ́run, àwọn kìnnì kan. Tó o bá ti gbà káwọn kan bẹ ẹ ń bá gbà bá wọn, fa huwa káfírun, kèfèrí ni. Ànábì sọ fún wa pé gbogbo ẹni tí wọ́n bá gbénu sàárè pátá ní mùsùlùmí o, lálẹ́ ọmọ àwọn wọn ò bí léèrè béèrè nínú sàárè. Kẹ́nìkan wá ní káwọn ẹ̀kọ́ ọmọ bírú àwọn bàbá wa pé mọ̀ọ́rọ́ buka, irú bàbá wo nu?
Ìwọ tó ń sọ bá fa anta kafirun, tó o bá yẹ lè gbàgùn kan yẹn gbọ́, tó o gbà pé àwọn èèyàn kan ń bẹ, àbọ̀ àwọn òfin Ọlọ́run kan ń bẹ pé àwọn bàbá ti kọjá kí wọ́n tiẹ̀ máa kírun, àwọn ìtànàbí sọ yìí kò ká àwọn bàbá sínú, àwọn tí Islam sọ yìí kì í ṣerú àwọn bàbá nù, irú wọn kọ́ ni à ń sọ. Mọ̀kọ́mọ̀ wọn wájú Ọlọ́run ju gbogbo orú tẹ́yìn sọ. Àwọn ọmọ pàwárí mọ̀kọ́mọ̀ ta ni níwájú Ọlọ́run? Sọ ojú tàbákìrì lọ, ojú tí Umaru lọ, tóun ti bá nàbí ṣe fún ọ̀rọ̀ òdùnnú. Wọ́n sì wà báyìí náà lè khawfi wà rọjà.
La ilaha illallah.
Wọn ò gbé nǹkan kan lẹ́nu ẹ̀sìn ju pé wọ́n tún ń ṣe wọ́n tún fẹ́ẹ́ ṣe kọjá déyìn, ó tún fẹ́ẹ́ lè máa bú wọn pé kí láa dé, tóun ti bó ṣe jẹ́ pé ànábì ti fọ́n wé ròdùn pé ẹ wà lè jẹun náà. So ayé orí rẹ̀ náà láti gbé tó bá di ọjọ́ 8. Fáwọn tá a bá ní béèrè, kápò wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08121024860, 024846, 08121024846. Hello, salamu alaikum. Wa alaikum salam tarakatu.
Kí ni ìdájọ́ ẹni tó pera ẹ̀ ní mùsùlùmí tó wá fọmọ rẹ̀ obìnrin fún ẹni tí èsè mùsùlùmí?
Ẹ kò sí ìdájọ́ kankan ju pé ẹni tí èsè mùsùlùmí tó fọmọ rẹ̀ obìnrin fẹ́ ẹni tí èsè mùsùlùmí, àbí ẹni tó jẹ́ mùsùlùmí jẹ́ tó fọmọ rẹ̀ obìnrin fẹ́ ẹni tí èsè mùsùlùmí, ìyẹn ọ̀sọ́ di kèfèrí, ṣùgbọ́n ó ṣe ntọ́lọ́wọ́n ọba àlekẹ́ ọlọ́ọ̀fẹ́, ntọ́lọ́wọ́n ọ̀fẹ́ ló ṣeun. So kọlọ̀ túbá, kó sì mọ bí ó ṣe ṣàtúnṣe ara rẹ̀, ṣùgbọ́n ó ti ṣẹ lọ́n torí pé Ọlọ́run ọba àlekẹ́ ọlọ́ọ̀ sọ pé kó ṣe irú tó ṣeun. Naam, 08121024846. Hello, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah. Alhaji Ọlá láti ìlú Pàkó lókè.
Naam.
Alhaji Ọlá láti ìlú Pàkó lókè Ògùn.
Alhaji
Ọlọ́ládé láti ìlú Pàkó lókè Ògùn.
Ọlátòkè Ògùn náà. Naam.
Bẹ́ẹ̀ ìbéèrè mi lọ báyìí pé.
Ah, ó ti re ni o. Salamu alaikum. Hello. 08121024846. Salamu alaikum. Hello, salamu alaikum. Ẹ ti wọlé.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ní pé kí ni ìdájọ́ tó ṣe ìdùnnú
Àti wọlé mi.
Kò túbá láàrin bí ọdún kan ṣá?
Náà. Kò sí ìdájọ́, ìwọ́n ní kí ìdájọ́ ti ṣe sìnà tí ò túbá láàrin ọdún kan. So kì í sọ ọdún kan lọ́lọ́run fún yẹn kó fi túbà. Kó bá ti ẹ ní ẹ̀ṣẹ̀ tí yẹn bá ti ń ṣẹ̀, ọjọ́ sìnà ni o, ọjọ́ tí ni o, ọjọ́ lórúkọ ni o, Ọlọ́run ọba àlékè ọlá fẹ́ kó tètè túbá. Ìmọ̀ túbá rẹ̀, so ó ń fi túbá dágbà nù. Ẹni tí bá sì ń fi túbá dágbà ń sọ pé kọ́lọ́hún ṣe ní tí ó ṣe nu, ṣùgbọ́n kì í ṣe kèfèrí o. Ìyẹn ọ̀sọ́ di kèfèrí, ẹlẹ́ṣẹ̀ ni, ń mutí ni, ẹlẹ́ṣẹ̀ ni, ń ṣe sìnà ni, ẹlẹ́ṣẹ̀ ni. Ìyẹn ò tí ì gbé jáde kó nu Islam. Mùsùlùmí ni tá a máa ṣàdúrà fún, tá a máa bá bẹ lọ́n kọ́ lọ́n kọ́ là á, tó bá sì tó kú á tó máa tọrọ àforíjì fún. Ṣùgbọ́n gbogbo ń tà ń ká yìí, ẹni tó bá ẹni nìkan ń bẹ̀ tó bá kú àlè tọrọ àforíjì fún o. Ẹni ló jẹ́ ká àti ìkó lórí rẹ o, a sì wà lórí rẹ̀. Kọ́lọ̀ balẹ̀ kọ́lá kọ́sàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Súnà Ànábì ò kọjá irùngbọ̀n.
Súnà Ànábì ò kọjá irùngbọ̀n.
Ó kọjá ṣòkòtò déédé ojúgun.
Ó kọjá ṣòkòtò déédé ojúgun.
Múra sí súnà kó lè rọ́nà lọ.
Múra sí súnà kò lè rọ́nà lọ.
Àwọn tó sọ wípé kò sí súnà.
Àwọn tó sọ wípé kò sí súnà.
Irọ́ ni kó padà sẹ́nu wọn.
Irọ́ ni kó padà sẹ́nu wọn.
Àwọn tá a jọ wà nínú ilé agbára lálẹ́, àfáà wa Ridwanu Lai májì ọbàjẹ́ oníwákàrà tàbí oníwákà súnà, so Ọlọ́run kó bá ní sàlékún àlùbáríkà àfáà náà. Àfáà wa Tirimidi Abdulsalam àjọ wà níbí ni, Alhaja Zainab àjọ wà níbí ni, Akínọlá Ìyanu Olúwa òun lọ́wọ́ bọ́tìn tí ó ń jẹ́ ká máa gbọ́ ohun ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni tí ń sọ̀rọ̀ àfáà Sulaiman Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Tá a bá fẹ́ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 070106439. Inshallah àtọ̀pàdé tó bá tún di ọjọ́ 8. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.